Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó padà sá fún ọ ni.
Irú ariwo wo rèé?
Awíkóńkó bọ̀ rìn tẹ́ni tí ẹ padà tá ní tí ẹ padà tá padà sá fún ọ ni.
Ariwo yẹn ti pọ̀ jù.
Gbogbo àwọn tó bá bọ̀ rìn báyìí, orí burúkú wọn máa ń ṣe lẹ́yìn ẹ̀. Abánirìn mọ́jọ yẹ ni ìwọ náà. Òfó ti wà, abilu burúkú ń bẹ lára rẹ tẹ́ni. Abilu burúkú ń bẹ lára rẹ, lọ mójútó ra rẹ, fi bàbá Mohbad lẹ̀ lọ́rùn, fi bàbá Mohbad lẹ̀ lọ́rùn. Olórí burúkú, olóbó promo, ojápọ̀mọ́ fúrọ̀, olórí burúkú àfòbòsó. Wọ́táyẹ ti mẹ́hẹ, ìwọ táyé ti mẹ́hẹ kò tẹ́ni. Irú ikú wo ló fi lówó tó fẹ́ kú? Torí ó kanlẹ̀ ó sùn kúkú lọ́sẹ̀ yìí ni, torí wọ́n ti kí bàbá kò gbọ́ má di congratulation, good news lágbọ́. Mo ti mọ̀ pé wọ́n kékun tiẹ̀. Nírú ikú wo ló wù ọ́ tó lọ dídú bẹ́ẹ̀ kànga ni, tó lọ dídú bẹ́ẹ̀ kànga ni tẹ́ni? Àbófokùn sí rẹ lọ́rùn, àbójà mọ́ ọjà náà mọ́ mọ́tò lẹ́nu tọ́kì tó wà wọ́ lórí burúkú òkú tọ́kì. Ìwọ táyé ẹ ti làbàṣẹ́, ayé ẹ ti mẹ́hẹ, ayé ẹ ti mẹ́hẹ, ayé ẹ ti mẹ́hẹ tẹ́ni. Olórí burúkú akúmọ̀mọ́júdì, ìwọ aláyé bàjẹ́ yìí, ọ̀rọ̀ tọ́ sí ìwọ náà lẹ́nu. Ṣé tí bàbá Mohbad ṣe ní ń dùn ọ́ ni? Tí ń dùn ọ́ ni àbí ń dùn mọ́? Lóye pé tọkùnrin yìí bá sùn kò mọ́ sùn, tó bá tọ̀ kò mọ́ tọ̀. Tẹ́ni, ṣé wọ́n ṣépè fún ọ ni? Wọ́n fẹ́ pèsè ọkọ òǹlé ni? Ṣé fẹ́ pèsè ọkọ òǹlé o sì gbajúmọ̀ gbèsè ayé rẹ̀? Ọdún mélòó ló ti lò tẹ́kì?
Àdúrà ọmọ òfò.
Tẹ́ni, ọdún mélòó ló ti lò ń tọ́kì? Ọdún mélòó ló ti lò ń tọ́kì? Kí ló fi gbèsè ayé rẹ̀ gbèsè nígbà yẹn kò ní sẹ́ ẹjọ́ ẹlẹ́jọ́? Gbogbo èèyàn nílò ògo tí ògo tó ti wọ̀ ọ̀kùn tipẹ́, ògo tó ti tán lára rẹ tipẹ́, tó ti fi ṣe promo nu Yorùbá Nation. A sì bí ọ́lẹ́ o ṣe camera down pẹ̀lú bàbá bàbá òwò bẹ̀. Ṣé ní ń dùn ọ́ ni? Ṣé ní ń dùn ọ́ ni? Gbogbo ibi tó bá sàtidé, tó bá ti rí wọn control báyìí, àfi kó o mọ̀ da gbogbo, kó o sàfẹ́ da gbogbo ẹ̀rù báyẹn tẹ náà ó ṣe dàrú nu tẹ́ni. Ìwọ lórí burúkú aláyé bàjẹ́ yìí, o ò lójútì, o ò lójútì, ò mọ́jú ò mọ́ra bí olóko ńlá. Ṣé tí ẹ fẹ́ ta ni tẹ́ni? Orí burúkú fẹ́ bọ́ ọ ni. Ìwọ lórí burúkú ẹlẹ́sìn, ó rẹ́nu wèrè, eléyín wà ń bọ̀, eléyín wà ń bọ̀, lórí burúkú wá kónú aṣọ ó dàbí ìgúnnu. Aṣọ kí wèrè ń wọ̀? Aṣọ kí ló ń wọ̀ tẹ́ ní ìgúnnu lójú? Aṣọ ń gò ní body fit, oní colour ayọ̀ tí ni gbogbo ara rẹ, colour rainbow ní oríṣiríṣi colour ń bẹ lára rẹ. Wọ́n ti gbẹ̀rẹ̀ bí ti ba tiẹ̀ jẹ́ yìí. Olórí burúkú, olòṣì, olóòórùn, kò ráyè túnra ṣe mọ́, kò ráyè túnra ṣe mọ́. Olórí burúkú, jealousy, jealousy. Àwọn tẹ́ńjọ́ ń ṣe J4M ti fẹ́ pa wèrè, jealousy ti fẹ́ pa tẹ́ni, kò wá níṣẹ́ kankan mọ́, àfi kó mọ drag lé, kó mọ bínú ògo. Òwò ológo náà ní bínú ògo, olóbínú ológo kan ló ọmọ ológo ẹ sọ ọmọ ológo tẹ́ni, ẹ sọ ọmọ ológo. Lórí burúkú èèyàn pọ́nbélé ni ọ́, olórí burúkú èèyàn ní ọrùn tí ń kọ góòlù, ẹsẹ̀ tí ń kọ bàtà, aládàáwò yóò àṣẹ yóò àkónú aṣọ, yóò mọ gbọ̀n bí òfò, yóò mọ gbọ̀n di olórí burúkú. Ìdí tó ti rí ń kù, ìdí tó lórí burúkú, ìdí tó ti wọ demurrage. Àwọn òwò gan ní ń dún ọ? Àwọn òwò gan ní dún ọ? Àwọn òwò gan ní dún ọ? Tẹ́ni sọ fẹ́ sọ bàbá, ò lè fi bàbá Mohbad, ò lè fi wé bó ṣe drag Sunday Igboho, ó yàtọ̀ síra wọn. Wo lórí burúkú, olòṣì, àṣànà, àfi gbogbo ibi tó bá dé kó mọ jòbò sí wọn ni. Bí òjòbò yóò jọ mú tí wọn bá ti wá wo bẹ̀ báyìí, yóò mọ drag wọn ni, yóò mọ drag wọn ni. Wo lórí burúkú, ìwọ náà ẹ̀yẹ̀sẹ̀ bẹ́ẹ̀ gbẹ̀rù ní ìwọ náà, àṣàlà ni ìwọ náà, aṣẹ́wó ni ọ́. Èpè ló fi sọkọ kúrò nílé tọkọ táfì àsìtà kan fi bọ̀kọ. Lórí burúkú, olóògùn, olóògùn, olórí bú aláyé bàjẹ́. Wọ́táyé ẹ ti mẹ́, ayé ẹ ti làbàṣẹ́sì, kò sórèrè kan tó lè ti pa rẹ jáde mọ́ tẹ́ni, àforí burúkú. Àwọn tó bá bọ̀ dòwò pọ̀ gan, o ti kórí burúkú, o ti kọ́ bìlù bá wọn. O ráwọn tí ń wú ọ̀gbọ́n tó bò rẹ ti wò gbólógo àná. Èèyàn mélòó ní wú ọmọ? Àwọn tí ń wú ọ, wọ́n ń wẹ̀ sí rẹ ni. Àwọn tẹ́jọ́ ń sorí burúkú, àwọn olórí burúkú bíi tiẹ̀ náà níbẹ̀ lábẹ́ rẹ, tẹ́jọ́ ń wa yín ta, tẹ́jọ́ ń gbó bí ajá tọkọ̀ gbá. Irú kú wo lẹ fẹ́ kú lọ́sẹ̀? Torí ẹ̀kẹ́ kú ní bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀kẹ́ kú ní tẹ́ni àwọn market. Òun sì lára bàbá Mohbad, oríire sì ń kan bàbá òun. Òun sì lára bàbá Mohbad, oríire sì ń kàn. Àní ọkọ ọmọ tiẹ̀ náà jáde, séwọ́ náà tọmọ ni? Àwọn ẹbí ọkọ tó fi pèsè kúrò lé sẹ́wọ́n ti ṣe bí wọ́n lé ọkọ òní sẹ́wọ́n ti gbọmọ lọ́wọ́ rẹ̀. Ń jò ló ti fojú kan àwọn ọmọ nǹkan yìí tẹ́ni? Jò ló ti fojú kan àwọn ọmọ rẹ̀ kan? Ìwọ lórí burúkú yìí, táyé rí òdùn mọ̀sùlùgbàlágídí, ìwọ náà, ayé rí òdùn kan lá ṣúgà ni tẹ́ni, ayé rí òdùn kan lá ṣúgà ni, ayé rí òta sánsán, ayé rí òta sánsán. Olórí burúkú, aláwọ̀lù, alákànpọ̀, Kò mọ̀ gbá wọn wọ sọ̀kan, yóò wá sòtútù lórùn, yóò wá sòtútù nínú ẹ̀rùn, yóò wọ tẹ̀rùn ní òjò lórí burúkú, yóò wá dìbí àlùbọ́sí eléwé. Ẹ̀yin náà wọn tó wọ ṣé báwọn ẹgbẹ́ rẹ̀ ṣe múra rè tẹ́ni, ṣé báwọn ẹgbẹ́ rẹ̀ ṣe ń múra rè nígbà kó ló dúdú olú agbádọ́ tó gbé white lé lábẹ́ olórí burúkú. Kò mọ compilation kankan ṣe. Olórí burúkú sáwọ gbogbo ẹ̀pọ̀ ní kán lè mọ̀ páwọn àwọn náà wá, kán lè mọ̀ páwọn náà já sí, àwọn náà rí tó. Olórí burúkú kò sí rí nǹkan kan, kò rí nǹkan kan. Ọmọ oko gan jájú ọ lọ. Olórí burúkú aládàáyọ àṣẹnu fún àfi bí ìgbà àwọ̀ ara yanu sẹ̀ndí, gbogbo àyà ló ti parẹ́ mọ́ wèrè láyà sóńdẹ oúnjẹ sọ́nù ọmú wàtá ni ẹni sóńdẹ sọ́mú ọnú ọmú wàtá ni wọ́n wà sájà sẹ̀ndí àmọ́ fi yún fáwọn ọkọ̀. Olórí burúkú wọn náà ló ṣe, ó ṣe single àṣàtì, ó ṣe wo kí ni wọ́n máa ń pè wúkọ̀ àbí kí ni wọ́n pè tó ń wọ́kọ̀ fúnra yín lórí kíní ó sì kò pí ọ. Olórí burúkú, ó ṣe single àṣàtì kò pí ọ. Olórí ibú òrẹ́rẹ́ ẹ lẹ̀ ó ní nǹkan kan tó ń gbéraga. Ìwọ tó yẹ pé tí wọ́n bá gbélé gan, wọ́n manage ẹ ni gbèlè tàṣẹ kò sọkọ tó fẹ́ gbé ọ lẹ́sẹ̀ wọ́n tó ti fomi ba òbò jẹ́, ó ti fomi ba òbò jẹ́. Ńgbà wọn bá wá jokó bá wọn ṣe jòkó Àfi gbà wọn bá jánu kànga.
Fitness àbí?
Olórí burúkú aládànwò, aládànwò oníkele lọ́rùn ọ̀rẹ́ nu wèrè wá wò bí ajá mi ló pa tí ẹni tẹ́ni ayé ẹ̀ ti bàjẹ́ tó bá dẹ́yìn lálẹ́yìn Mr. Bàbá tí ó dàn ni ayé ẹ̀ sì ti dàn tẹ́lẹ̀, òun ẹni kúnra ni. O ò lè mú bàbá Mohbad kò bàbá Mohbad yẹn ṣe gìtá yín ẹ̀ tẹ́ni. Bàbá Mohbad ó ṣe gìtá yín ẹ̀ ebú bàbá Mohbad ò sí lẹ́nu ẹ̀. Bàbá Mohbad gbèsè ayé wọn sàn ju tiẹ̀ lọ tẹ́ni. Àwọn ọmọ tó olóòbí, àwọn ọmọ méjì tó olóòbí, òrí ọmọ méjì lórí òrí bó ṣe rí, àfi bí ọlọ́mọ mẹ́jọ, ọlọ́mọ mẹ́jọ nǹkan stand, ó stand lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Wo lórí burúkú aládàáwò, olóòórùn, olóòórùn òbòjá kọ̀ọ̀rọ̀ fùrọ̀. Gbogbo iléeṣẹ́ náà ti jẹ̀jẹ̀ yín, ó ti lami. Olórí burúkú wà sí omi, yóò sí omi sínú yóò àní, yóò sí òsì, yóò sí òsì abẹ́ lẹ́yìn, ó máa ṣe pọ̀fọ̀pọ̀fọ̀pọ̀fọ̀. Ológun ẹ̀rẹ̀fọ̀, àbàṣà ìranù, olórí burúkú ẹlẹ́sìn, ẹlẹ́sìn aṣẹ́wó ni ọ́ tẹ́ ní. Gbogbo àwọn tó bá ti jòbò sí tí wọn bá ti wo bẹ̀ báyìí, wọ́n ti dáràn, wọ́n ti dáràn. Bí bẹ́ẹ̀ sì ni tí wọ́n bá bọ̀ ní orí burúkú ní ó padà jẹ́ tiẹ̀ torí abánirìnmọ́jò yẹ ni ìwọ lọ́rùn tí ń kọ góòlù, ẹsẹ̀ tí ń kọ bàtà. Orí burúkú ò sí ń bẹ lára rẹ, àbìlú burúkú ń bẹ lára rẹ. Ìwọ tó ti fi pèpèsè kú òlé títí tìpìtìpì ayé ti báyìí, tó gba ayé ti bọ́ kí n bàbá ń ra ń gbà rẹ̀ tó ló pọ̀ ọmọ rẹ̀ ni. Ìwọ wá sọ pé kò kí yín pé ẹkún, kò kí yín kó ọdún yín ṣe ẹ ló followers. Kí ni tiẹ̀ sẹ́yìn oní ń dùn ọ́?
Kí wọ́n lọ get àwọn gown tó máa Tó máa yọ gbogbo ẹ̀
Wọ́n jẹ́ followers bàbá ni tẹ́ni. tó jẹ́ followers bàbá ni tó fi fẹ́ kú, tó fi fẹ́ ya wèrè mọ́ náà lọ.
Òótọ́ ni ná.
Tó jẹ́ followers bàbá ni tẹ́ni, títí ẹ ti fẹ́ jàn, títí ayé rẹ ti fẹ́ ta, kí wá ní wọ́n ń dùn ọ́. Bàbá wọn bá ṣe mọ́ kí followers ẹ̀ kó kà wọ́n. Àwọn tó ń sọ̀rọ̀ fún bàbá wọn ò retí ẹ̀san lọ́wọ́ bàbá. Ọlọ́run ni ó san wọ́n lẹ́san rẹ̀. Kí wá ní tiẹ̀? Kí lógun ayé fẹ́ mú ọ? Kàkà bẹ́ẹ̀, tó bá rí tí wọ́n bá fẹ́ support bàbá, ó tún mọ drag rẹ̀ ni wọ́n mọ̀ fi kankan sí nínú àwọn olórí burúkú tẹ́jọ́ kóra yín jọ lórí platform. Èló lẹ fínú GoFundMe? Èló lẹ fínú GoFundMe tí kú gbóná fẹ́ pa gbogbo yín tẹ́ wọ́n fojoojúmọ́ ayé sunkún kí ẹ̀ nísinmi? Tẹ́ni ò wá nísinmi máa fọ̀rọ̀ bàbá Mohbad. Tẹ́ni ò nísinmi máa fọ̀rọ̀ bàbá Mohbad. Tó bá ti dákọ̀ bàbá lójúmọ́, tó ti gbé sórí platform, tó ti kọ́kọ́ rẹ̀ sórí kíní, ò ní ta ní ń wù ọ̀nà tẹ́lẹ̀, ta ní wọ lọ́pọlọ lílọ́? Ó mọ̀ pọ́pọlọ rẹ ti lọ, àtẹlẹsẹ̀ lọ́pọlọ rẹ wà tẹ̀ní, ọpọlọ rẹ ti lọ, òní làákàyè. Omi sì ẹ̀ gbọ́dọ̀ mọ báyàn sùn kán sọ pọpọlọ tó ọpọlọ tó ń wò pé ìwọ tọpọlọ rẹ ti dojúrú, táyé ẹ ti yìnrìn tẹ́ni, ayé rẹ ti yìnrìn, kò sógo kan lára rẹ mọ́. Ó jẹ́ tètè lọ kú dànù. Àṣìbí pẹ̀lú kú wo ló wù ọ́, bóyá kó lọ kódò àbí odidi fóònù tọ́kì kí mọ́tò kó gbé ọ láti ìsàlẹ̀, kó gbé ọ lọ́kọ ìyàwó lórí burúkú ẹlẹ́sìn ẹlẹ́sìn.
Fítà
Kí n bá fi bàbá ńlẹ̀, fi bàbá lọ́rùn ńlẹ̀, kó bá àmọ́ tọ́ ọmọ àwọn tiẹ̀ tán tọ́, kí ló fi yà? Àwọn òbí tiẹ̀ tó tọ́, kí ni ìwọ fi yà? Òfin sáàrù, òfin sáàrù tọ́kì. Olórí burúkú, ìwọ tó lójú tì yìí, o ò lójú tì wọ́gbọ̀n, ò ní tàn rè tẹ́ni, o ò ní ìtàn rè.
Ẹ ṣé, Shirley Fine, thank you.
O rí bí tárí Awíkókó bá tiẹ̀ jẹ́ dé ẹ́, o ò ní tàn rè. Ìwọ ló wá sẹnu sùùtì, ó wá sẹnu bọ̀ọ̀kùà, ó wá sáyà sẹ́ǹdì, olórí burúkú aláwọ̀lú alákànpọ̀ ẹ́. Tẹ́ni sáyé sí ọ ni, sáyé sí ọ ni. Tó bá ti fi bàbá Mohbad, bàbá Mohbad táyé ò tí ì gbádùn. Sáyé sí ọ ni. A sì ní gbọ́mọ tiẹ̀ náà jáde. Tẹ́ni gbọ́mọ tiẹ̀ náà jáde, jáwọ́ bó ṣe rí. Jealousy, jealousy ló fẹ́ pọ́, jealousy, jealousy ló fẹ́ pọ́. Gbogbo àwọn tó wá ń drag, tó ń dojú ìjà kọ yìí, eléwo ló tó bá tẹsẹ̀ rẹ̀ nù wọn?
Àbí?
Tẹ́ni mo sì lè lo gbàdá gidi ni ọ́. Ìwọ náà kì í gbàjarè. Bó bá nídìí àánú ni inú wó ṣàánú rẹ̀ mọ́ gbé. Tó bá nídìí àánú ní kí wọ́n ṣàánú rẹ̀. Ò tó bá tẹsẹ̀ nìkan kan wọn ò tásọ̀nù lẹ́lẹ́ ẹlòmíì gan.
Ó wá sẹnu bọ̀ kó wa sọ̀rọ̀ tó lè sọ. Ẹ ó bàjẹ́, ó gọ̀, ó lẹ́kọ̀ọ́ tẹ́ ní gbogbo ẹ̀ ló pé sí ọlá. Ó bàjẹ́, ó lẹ́kọ̀ọ́, ó lápọ́nlé la. Aṣọ yàrá rẹ ti fà ya. Kò sẹ́ni tó lè lẹ́nu làbà. Ó sì jánu ní ha, àfi bí ajá fẹ́ gbé egun. Ó jánu lè làbà. Kò sẹ́ni tó lè là mọ́. Kò sẹ́ni tó lè ọ̀rọ̀ náà kí ọ̀rọ̀ kí wèrè ń sọ. Ọ̀rọ̀ kí ló ń sọ àbí òun ṣe pè? Èpè ní analysis olórí burúkú wo ló ń ṣe? Ìwọ náà ló pele lọ wá jẹ́, ìwọ ló polóko wá mú olórí burúkú. Wùmí bẹ́ẹ̀ ò drag rẹ̀. Ìyá Mohbad bẹ́ẹ̀ ò drag ẹ̀. Dàrúsà bẹ́ẹ̀ ò drag ẹ̀. Olórí burúkú lọ́ọ̀yà Fáládé tó lórí burúkú àgbàgbé tiẹ̀ ò drag rẹ̀. Ẹ àwọn àfọ olórí burúkú náà tán wá nù lé Mohbad ò drag wọn. Bàbá ló wá ń drag. Olórí burúkú wo ló sanwó fún ọ pé wọ́n drag bàbá? Tẹ́ni ìwọ àwọn sọ pé àwọn kan fi owó wọ́n fi wọ́n wá wọ́n fòkú ọmọ pawó. Kí ni wọ́n fòkú ọmọ ṣe tẹ́ni? O ò gbowó lórí òkú Mohbad, ìwọ òfòkú Mohbad pawó. Tẹ́ni gbogbo tó bá fowó nkójọ yóò dàrú lójú ayé ẹ̀ ni. Tẹ́ni gbogbo tó bá fowó òkú Mohbad kójọ tó sì tó ń drag bàbá rẹ̀, tó sọ tó ń bully bàbá ọmọ tó kù, ó gbogbo ẹ̀ ó dàrú lójú ayé ẹ̀. Ó ní nísinmi tẹ́ni. Ewé ojú omi ò ní nísinmi, ò ní nísinmi. Wàhálà bàbá Mohbad àti wàhálà gbogbo àwọn tó kù, àwọn ọmọ mi kan fi BJ, mọ́mí Rich Grace, Vengeance, gbogbo àwọn tó ń dakọ̀, wàhálà wọn ní ọ̀pọ̀. Orí iṣẹ́ la gó kú létẹ́, orí iṣẹ́ la gó kú sí tẹ́ni, orí ariwo náà ló kù sí. Ìwọ lórí burúkú ẹlẹ́sìn, ìwọ ẹlẹ́sìn, wọ́n tẹ́ ń wò láwọ̀ òsùnkú tó ń wo rẹ láwò rẹ rìn, ṣẹ́ṣẹ́ pè fún ọ ni tẹ́ni, ṣẹ́ṣẹ́ pò fún ọ ni. Nínú gbogbo gbèsè ayé rẹ, ibo ló ti fi wùyàn? Ìgbésí ayé rí òwùyàn. Èèyàn gbọ́dọ̀ mọ́ fi ìgbésí ayé tiẹ̀ gan tọrọ. Ìgbésí ayé rí kò ṣeé tọrọ rárá, kò ṣeé tọrọ. Ìgbà àwọn ẹbí ọkọ rí pé bó o bá kọ́ ọmọ lọ́ọ́ bá yé ọmọ jẹ́, ó bá yé ọmọ jẹ́, bá yé tiẹ̀ ṣe bàjẹ́, wọn ò gbọ́mọ lọ́wọ́ rẹ, wọn ò forò lé ọ lọ. Orúkọ ọjọ́ kọ́ wọ́n lé ọkú òlé. Olórí burúkú ẹlẹ́sìn, olórí burúkú ẹlẹ́sìn, wọ́n tó ní òórí bàbá rẹ bí ọ. Bó bá ní bàbá rẹ bí ọ ni tó sì lọ́kọ rẹ ńlé, ò ní mọ́ drag bàbá wọn, ò ní mọ́ drag bàbá wọn. Ṣé bàbá yẹn wà ń bẹ́ẹ̀ gbà tọmọ rẹ̀ kú ni? Ṣó wà ń bẹ́ẹ̀ gbà tọmọ rẹ̀ kú ni? Olórí burúkú, o sì ló l'evidence lọ́wọ́, so gbẹ́ evidence ọ̀hún jáde. Ìwà aládànwò, ìwà aládànwò, olórí burúkú, ẹlẹ́nu sún mọ́ wo wèrè ti sẹnu olójú rẹ̀ pọ̀. Ayé tẹ́ni ti bàjẹ́. Ọlọ́run lọ́mọjọ́ tó ti di orí burúkú rẹ̀ tó di, Ọlọ́run lọ́mọjọ́ ti di orí, kò ráyè túnra ṣe nígbà fòrò ayé mu tí wàhálà ayé mu, òun gan ò nísinmi mọ́. Ìjì ayé ti ń fi òun náà làkàlàkà, ìjì ayé ti ń fi làkàlàkà. Tẹ́ni ò nísinmi mọ́. Aládànwò ní, aládànwò ní gbígbé fún bàbá òfin kò pé anybody, bàbá ò pé anybody. Ìgbà wọn bí ọmọ alálùbáríkà rí pé bí wọ́n ṣe ṣe ọmọ yẹn, wọ́n dà ọmọ ò gbọ́dọ̀ kú báyìí náà, dìde ìjà fún wọn. Kò ẹni tó bá sì ti rẹ̀ kó mórí kó lé tẹ́ni tó bá tún mọ́ òkan lẹ̀ òkan lẹ̀ jà fọ́mọ òun drag bàbá yẹn ni. Kó o sì káràǹgàrà rẹ, kó o wá nǹkan míì ṣe, ò wà ní topic míì àfi bàbá ìsá. Kí ni bàbá yẹn rà ń gbà rẹ̀? Kí ni bàbá yẹn rà ń gbà rẹ̀? Tẹ́ni olórí burúkú, olófò, tẹ́ni olórí burúkú, olè ni wọ́n náà, olè ní ọ́, olè ní ọ́, olórí ibú. Tí wọ́n bá fowó náà ṣé wọ́n náà ò ní gbà? Tí wọ́n bá fowó lọ́wọ́ náà ṣé wọ́n náà ò ní gbà? Aládàánwò, olòṣì, ìwọ náà ló jòbò sí Òdùmọ̀ṣù, ìwọ náà ló jòbò sí Òdùmọ̀ṣù, ìwọ náà ló kọ́kọ́ wá pariwo rẹ̀ síta. Olórí burúkú ẹlẹ́sìn, ẹlẹ́sìn alábọ̀là káyè, olórí burúkú mọ́kànlá tí ò ṣe pín dọ́gba mẹ́ta. Ìwọ táyé ti mẹ́hẹ, táyé ti dojúrú, ayé ti polúkúmuṣu. Kò sí tó ṣe tọrọ nù gbèsè ayé rẹ, kò sí tó ṣe tọrọ nù gbèsè ayé rẹ. Àfẹ́ní bá fẹ́ sórí ibú, ẹni bá fẹ́ sórí ibú. Ìwọ tó ti sórí ibú tó mọ̀ ó mọ iye ọdún tó fi kú, tó fi gbé Cairo títí kò yọ, o tó sá kúrò bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹnu náà ló lé ọ kúrò ní Cairo, ọ̀rọ̀ ẹnu ló lé ọ kúrò ní Cairo. Olórí burúkú, olè, olè, olè. Ńjọ́ kìíní àná tó sì ló fẹ́ kú mọ́ mi kan fọ́ ní à ń sáré ṣúgbà rẹ̀. Wọn ò bá ti fi ọ́lẹ̀ kó kúkú jẹ́jẹ́, wọn ò bá ti fi ọ́lẹ̀ kó ti kó kú jẹ́jẹ́, á ti gbàgbé rẹ̀, á ti gbàgbé rẹ̀. Kí ni ìwúlò rẹ̀ nu JFM náà? Ò ń da gbogbo ẹ̀ náà rú ni, ò ń dàrú ni, ò ń drag bàbá ọmọ tó kú ni. Ìwọ lórí burúkú ẹlẹ́sìn, ẹlẹ́sìn tẹ́ni, tó bá lóò ní dẹ́yìn lẹ́yìn bàbá, àrùn ọmọ lọ́pàá ọmọ lẹ́sìn ọkọ̀ lù ọ́ ní tẹ́ni. Tó bá lóò ní dẹ́yìn lẹ́yìn bàbá alọ́ba, àrùn ọmọ lápára ọmọ lẹ́sẹ̀ téèyàn fi jókòó lórí wíṣì, ẹnu rẹ̀ ọ̀wà wọ́ báyìí sí ó ní ọ̀pọ̀. Wo lórí burúkú, ìwọ lórí burúkú ẹlẹ́sìn, ìwọ lórí burúkú ẹlẹ́sìn. Gbogbo èèyàn ní kan fúfú, gbogbo èèyàn ní ọ̀dá ò mọ bí ìwọ náà ṣe rí ni. Ìwọ tó rí bí ìjú, orí bí eégún ìgúnnu, tó bá kónú aṣọ báyìí ìgúnnu lójọ́, ò ní shape gidi, ò ní shape gidi, ò ní shape gidi. Shape orí burúkú ní bẹ lára rẹ. Ò lámúyẹ, òyọ ara ò mọ̀ mú, èyí ara ò mọ̀ mú. Ẹnu bàtà ń sọ̀rọ̀ sí ọ, lórí burúkú yóò gbégélè lórí top. Ẹnu bàtà ń sọ̀rọ̀ sí ọ, Lolórí burúkú rí ògbégélé lórí tọ́ọ̀pù mọ́. Ìwọ náà wá fẹ́ máa ṣe bí tòótọ́, ó fẹ́ máa ṣe bí tòótọ́. Ìmúra wo ló mú? Owó sọ náà kò yí ọ́, ó mọ́sọ kò yí ọ́, orí bí àwọn aláàrú Bódìjà ni. Owó sọ kò yí ọ́, kò lámúyẹ. Ó wàá mọ pẹ́ra rẹ̀ kántí, pẹ́ra rẹ̀ kántí bẹ́ẹ̀. Bó ló dá sí tẹ́ni? Ibo ló dá sí? Ibo ló dá sí? Ogun ń jà wọ náà, ogun ń jà ọ́, ogun ń jà ọ́. Wà bí olórí social media ó mọ níwọ ìwọ torí pé fáìnà fi ń bínú rẹ. Bó ló dá sí? Olórí burúkú oníkọ́lọ́ra yọ̀tì, alára rainbow, alára rainbow yìí di òní. Wèrè wà kákan pọ̀, yóò wá kákan pọ̀ kán lè rí pé gbogbo ẹ̀ pé bẹ̀ kò sí sí nǹkan kan bẹ̀. Wèrè di aṣọ bẹ̀rẹ̀ àtọ̀mùsẹ̀ bọ́ ọmú ló parẹ́ mọ́ láyà yìí, ọmú làárí mọ́ làárí mọ́ láyà rẹ̀ yìí. Yóò wá di aṣọ náà ọmú gbogbo ó ṣe gàgàgà, wọ́n ṣe bó ló dá débẹ̀ ni. Ẹ olórí burúkú ẹlẹ́sìn, mo wà lórí iṣó rẹ̀ ńjọ́ kan, olórí burúkú fẹ́ lọ tọ̀ bẹ́ẹ̀ ni fòbòso ní bídìí bá ti tóbi jù, àṣewérì òní dì. Olórí burúkú àfòbòso, olórí burúkú àfòbòso, aláyé bàjẹ́. Ìwọ tó bò rẹ ti jápọ̀, ó ti fomi balẹ̀ ẹsẹ̀, ó ti fomi babẹ́ jẹ́. Ẹlẹ́sìn, ẹlẹ́sìn, ó ti fomi babẹ́ jẹ́. Olórí burúkú, ìwọ tó drag bàbá yẹn, kó má fi bàbá yẹn lẹ̀, tó drag bàbá yẹn kórí burúkú lè jẹ́ tiẹ̀. Drag bàbá yẹn, drag bàbá òun kó lè rí bànújẹ́. Olórí burúkú, olòṣì, olòṣì, wọn náà ò tọ́ mọ gbọ́mọ kàrí gbé kan náà àwọn ọmọ rẹ jáde. Ṣe bọ́mọ méjì ló bí? Gbé kan náà wọn jáde jáde gbọ́n ṣe rí. Ó wà mọ bínú ògo, mọ bínú ògo àwọn ológo. Ńgbọ́ lórí burúkú ti ní wọn náà ológo la, ológo la. Ẹlẹ́sìn ni ọ́, ẹlẹ́sìn ni ọ́. Tẹ́ni tí ẹ ti bàjẹ́, ó ti sorí ibú tó mọ̀. Tẹ́ni ó ti sorí burúkú tó mọ̀, ó ti sorí ìbànújẹ́ ti bọ̀. Lórí burúkú aládàánwò, ìwọ tẹ́pẹ̀ ń jà, ìwọ tẹ́pẹ̀ ń jà tẹ́gun bẹ lára rẹ̀, ìwọ tẹ́pẹ̀ ń jà tógun bẹ lára rẹ̀. Lórí burúkú, àmọ́ sọ̀rọ̀ sí bàbá sàkàsàkà. Wọ́n wá sọ bàbá nígbà àwùjọ rẹ̀, ó sọ nígbà àwùjọ rẹ̀. Ìwọ àti bàbá ń bẹnu ẹgbẹ́ ni, ìwọ àti bàbá ń bẹnu ẹgbẹ́ ni. Àbí tí ì bá ṣe tó dé tó ní arówáròhùn, tó dé tó ní ara wá ròhùn ni, tó dé tó ní ara wá ròhùn ni. Tí tó lórí burúkú Wùmí ò bá pọ̀ ọmọ rẹ̀ só sẹnu yàkàyàkà, ó mọ sẹnu, ó mọ sẹnu sí, ó mọ yẹnu sí bàbá yẹn yọkúyọ. Tẹ́ni tí Wùmí ò bá pọ̀ ọmọ rẹ̀, tí ó mọ yẹnu sí yọkúyọ. Olórí burúkú, wọ́n títí ẹ ti tà, ìwọ títí ẹ ti bàjẹ́. Wò ó tẹ́ni, tí wọ́n bá tún bí ìyálà ìyá rẹ̀ dà, tí wọ́n bá tún bí sórí wọn ní torí kí tí ẹ lè bàjẹ́ ní làwọn ẹbí ọkọ rẹ̀ náà fi ń wo ọ̀ràn tí wọ́n sì padà bàjẹ́ kúrò lórí íńtánẹ́ẹ̀tì. Tẹ́ni sọ pé ìwọ náà ọ̀dọ̀ yẹ sábọ̀dù wọ́n ló dàrú nínú Yorùbá Nation, wọ́n ló dàrú. Kò síbi tó dé tó dàbẹ̀rù. Ó lọ sí akọ ajá abirin òsì lẹ́sẹ̀, akọ ajá abirin òsì lẹ́sẹ̀ wọn náà. Olórí burúkú, ẹlẹ́sẹ̀ dáadé, ẹlẹ́sìn òsì, ẹlẹ́sìn òsì ní tẹ́ni, ẹlẹ́sìn òsì ní gbogbo bí ó bá ti débẹ̀ mọ́ ń dabẹ̀rú ni. Kò sáàsì kí ire kan lára tẹ́ni mọ́, ó ti pín kí ó ti tà tán. Olórí burúkú tiẹ̀ wá ń bú Wùmí. Sọ̀rọ̀ Wùmí gan tọ́ sí ọ lẹ́nu, sọ̀rọ̀ Wùmí gan tọ́ sí ọ lẹ́nu. Ṣèbí rúkìrú ọbẹ̀ wọlé yín méjèèjì, àbí rúkìrú ọbẹ̀ wọlé yín kọ́lẹ̀ yín méjèèjì? Ṣèbí wọn náà sọ̀tàn ọ̀sọ̀tọ̀ ìtàn ìgbésí ayé ẹ̀ díẹ̀ lórí social media náà. Olórí burúkú, kò sóòótọ́ kan lẹ́nu wèrè. Irọ́ ni, irọ́ ni. Ìwọ náà ló rí iná, lórí iná òfò, orí iná yà, ó sì rí iná rí ìgbésí ayé tiẹ̀. Àfi bàbá ó rí bó ṣe ń dìtẹ̀ bàbá ó tún rí bàbá tó ti jẹ ambassador lamẹ́ríkà. Ó rí pé tiẹ̀ wá ta tẹ́ni, tiẹ̀ wá tọjọ́ lọ bínú kó mi tóró ó lè tí ì rí nǹkan kan o. Oore bàbá ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. So wá rà wá tá a bá bàbá náà dunnú, tá a kí bàbá pé bàbá, congratulation sórí irú ayọ̀, oore ìdùnnú kò ní tán nu ilé tiwa náà, oore ìdùnnú ò ní tán nu ilé tiwa náà. So wá rí tẹ́ni sórí wọn tiẹ̀ ọ́ padà kéku ni. Wàhálà bàbá ní ọ̀pọ̀, àti wàhálà kan fúfú tó máa ń dà kan, àti wàhálà eyín sámúgà tó máa ń dà kan, bó ṣe máa ń dà kan, wàhálà gbogbo wọn ní ọ̀pọ̀. Ojú kan tó wà táwọn fi máa lọ, tí wọ́n fi máa lọ ní ògo, ojú kan tó wà tí wọ́n fi máa ṣe rere ní tiwọn nu. Ìwọ sá mọ sórí burúkú mi tó wà, mọ sórí burúkú ń Tọ́kì, mọ sórí burúkú ń Tọ́kì. Ń gbọ́ bá yà àwọn Boko Haram Tọ́kì ó padà rúwọ́ náà wọgbó. Olórí burúkú, olòṣì, ẹlẹ́sìn, ẹlẹ́sìn. Kò sẹ́ni tí wèrè ò lè bú, kò sẹ́ni tí ò lè bú. Wí àmọ́ gbéra gorí ìjókòó náà ni ó ti mọ fọ́ǹbù, ni ó ti mọ fọ́ǹbù. Àwọn dìdìrín náà sì mọ tẹ́tí sí, àwọn dìdìrín náà ti mọ tẹ́tí sí wọn náà lórí bàbá ẹ̀ ń gòkè. Ẹjọ́ tó ṣe ti sọ pé bàbá ń gòkè ń jábọ̀ ni mo ti àbò lórí burúkú tẹ́ni ni àbáyé tẹ́ni fẹ́ bàjẹ́ ni. Olórí burúkú, oníran òfò, olórí burúkú. Àwọn ọmọ wo, ẹ dákun, ṣé káwọn àwọn ọmọ ní hip hop tí wọ́n wà ní industry, ẹ dákun, ṣé wọn ò rí ilé ayé wa ni? Èwo ni òwò inú ayé nu gbogbo wọn?
Tí Wùmí olórí burúkú ò bá pọ ọmọ rẹ̀ tó bá dáa fọ́ tó filẹ̀ tó dáa fọ́mọ sọ́ọ̀nì ẹ̀wọ̀ èwo ni òwò náà ayé nu gbogbo àwọn olórí burúkú. Dọ́mọ tiẹ̀ náà wọnú ọ̀run tẹ́ni, dọ́mọ tiẹ̀ náà wọnú ọ̀run. Èwo ló dáa fúnnú àwọn ọmọ tiẹ̀? Èwo ló dáa fúnnú àwọn ọmọ tiẹ̀? Jọlọsí jọlọsí, wọ́n máa ń bínú ògo ni. Ẹni bá sì ti ń bínú ògo, ògo lè kàn. Ẹni bá ti ń bínú ṣe rere ọmọlàkejì, òun náà lé ní kò lè rí ṣe rere. Olórí burúkú ẹlẹ́sìn, ìwọ náà dọ́mọ tiẹ̀ náà wọnú ayé, dọ́mọ rẹ wọnú ayé, ṣe ìdọ́mọ tiẹ̀ náà wọnú ọ̀kan wò. Olórí burúkú aláyé bàjẹ́, ìwọ táyé ti làbà, táyé ti mẹ́hẹ, ìwọ táyé ti mẹ́hẹ tí gbogbo ìdùnnú kò sí dùnnú kankan nu ayé tiẹ̀ náà mọ́. Ó kàn bọ́ta, ó kàn fẹ́ yín lásán ni. Ẹ̀rín ìyàngì lórí tẹ́ní ìtí ń fi àlàkàlàkà ń fi wọlé làkàlàkàlà bí aṣọ. Ẹ̀rín ìyàngì lórí ìtí ń bọ́ fínra ń bọ́ fínra. Olórí burúkú, olòṣì, onígbó lábẹ́, olórí burúkú. Gbogbo àwọn kí tó bá síbò fún bá àwọn ayárígbó abẹ́rẹ́ wáyà méré wọn á méré ní pé ìyá gbọ́dọ̀ kọlu burú eléyìí. Ẹni bá kọlu eléyìí fẹ́ sórí ibú ni. Olórí burúkú ẹlẹ́sìn, ó padà rìn lọ ni tẹ́ni, ó padà rìn lọ ni, tó rìn lọ tètè tẹ́ni, ó padà fi jẹ́ fọ ẹ̀mú yìí lẹ̀, ó fi fáwọn tí ń wà àwa táwọn àjàgbé òdòdó, ó padà rìn lọ ni. Olórí burúkú alábọ̀làkọ́, ọlọ́pọlọ lílọ, ọlọ́pọlọ lílọ, ọlọ́pọlọ lílọ, olórí burúkú. Wèrè gán gbádùn jù ọ lọ tẹ́ni, wèrè gán gbádùn jù ọ lọ. Wèrè gán ayé tí ń tí ọ̀ka ìjà ayé tí ń fi ọ̀ lákàlàkà òfura ni. Olòṣì, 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 àtọ̀ọ́lé, olórí burúkú rẹ̀ bí wọn náà ti ń da mí lábẹ́ níjó olórí fẹ́ lọ́tọ̀ náà, ṣòkòtò tiẹ̀ náà ti rin. Olòṣì, àwọn aládàáwò gbogbo wọn àmọ́ yọnu sí bàbá lójoojúmọ́. Ojoojúmọ́ ló mọ̀ gbé bàbá ń ta, ojoojúmọ́ ló mọ̀ gbé ta. Ìwọ náà ló kọ́kọ́ drag bàbá, ló kọ́kọ́ bully rẹ̀. Ó wá ní wọ́n bully ọmọ rẹ̀ tó fi kú ni. Kí ni wọ́n ṣe fún bàbá? Ṣé wọ́n praise bàbá ọmọ ni? Ìwọ tó yẹ kó wọ́n rí báyìí kán yan ọbọ kó kú dànù. Ìwọ tó yẹ kéèyàn orí kó yan ọbọ kó kú dànù. Ọ̀gá bully nìwọ náà, ọ̀gá bully nìwọ náà tẹ̀ ní eléwo ló bully bàbá ò gba advice lẹ́nu ẹ̀. So èyí ló wá fi wá dogun, èyí ní nira fi wá mú ọ̀gbà tí ò ti gbá advice lẹ́nu ẹ̀, ó sì filẹ̀, ó fi bàbá ńlẹ̀ kó mọ́ ló gbèsè ayé rẹ̀. Ó wá ń drag ẹ̀, ó wá ń bù. Ìwọ ìkan lọ́lọ́ ní bàbá ò wá justice, kí wá ní wá? Bàbá ò wá justice, kí ní wá? Bàbá ń fòkú ọmọ pawó, bàbá ń fòkú ọmọ pawó. Ṣé wò fòkú ọmọ rẹ̀ pawó? Olórí burúkú, gbogbo tó fòkú ọmọ rẹ̀, tó fowó tó fòkú ọmọ rẹ̀ pa, ní tó bá fi ṣe yóò dojúrú lójú ayé ẹ̀ ni. Olórí burúkú, bó o fi tọ́mọ ọmọ òun ò ní yàn. Bó o fowó Mohbad, owó tó rí inú òkú Mohbad, bó o fi tọ́mọ àwọn ọmọ òun ò ní yàn. Ìwọ olórí burúkú ẹlẹ́sìn, ìwọ olórí burúkú ẹlẹ́sìn títí ẹ ti bàjẹ́, tí ò wọ́gun ò ní dùnú látàárọ̀ dalẹ́. Kò sí dùnú fún ọ, kò sí ìdùnnú fún ọ. Tá a bá wọnú ayé rẹ, tá a bá wò á mọ̀ wípé ogun tí ń bọ́ fìrìn ṣe kékeré tẹ́ni. Gbáyé ẹ̀ta jábọ́ jábọ́ ananẹ́sì ẹ̀, gbáyé ẹ̀ta jẹ́ wọ́n bọ́ ananẹ́sì ẹ̀. Olórí burúkú ẹlẹ́sìn, ẹlẹ́sìn ni ọ́. Ìwọ́gbọ́ ògbó rẹ ni tẹ́ni, sọ ògbó rẹ ni, sọ ògbó rẹ ni. Kó wà dánwò táyé fi kàn ọ́, tó lọ́lọ́run ìfàdánwò kan yàn. Gbó rẹ kó wà dánwò táyé fi kàn tẹ́ni. Wó rẹ kó wà dánwò táyé fi kàn ọ́, kó wá wò bọ́yá ayé bàbá Mohbad dájú ayé ẹ̀ lọ àbí ò dájú ayé ẹ̀ lọ. Ìwọ olórí burúkú, àwọn kan nísìnyí gbọ́rọ̀ sí wọ lẹ́nu tẹ́ni. Ìwọ náà wò wá gba okónú agbádá, o gbé white lé lọ, o gbé white sálẹ̀. Ṣé báwọn ẹgbẹ́ rẹ ṣe múra nù? Sáwọn báwọn ẹsẹ̀ gbàgbọ́ àwọn ẹgbẹ́ rẹ ṣe múra nù? Aláwọ̀lù, aṣièrè, aṣièrè, ẹni tọpọlọ rẹ ti dojú dé, ọpọlọ rẹ ti dojú dé tẹ́ni, ọpọlọ rẹ ti dojú dé. O ò ní làákàyè ronú, ìdí ló ti ń ronú, ìdí ló ti ń ronú. O kò sí rònú fún ọ. Ìwọ́gun ọ̀la láfọ̀rọ̀ lọ, o ò lálàfọ̀rọ̀ lọ, òré èèyàn bọ́ sọ̀rọ̀ kó rí ibú tó ń ṣe yìí kó jáwọ́ ń bẹ̀ tẹ́ni. Ìwọ́gun ò rí aláfọ̀rọ̀ lọ kó ń sọ fún ọ wípé tẹ́ni, orí ibú tó ń ṣe yìí kó o jáwọ́ ń bẹ̀. Olórí burúkú wa ní bàbá Mohbad kò rí aláfọ̀rọ̀ lọ. Ìwọ rá aláfọ̀rọ̀ lọ ló ń sorí burúkú, ló ń fi gbogbo ọjọ́ ayé rẹ̀ ṣe èrè lórí social media. O ò ní topic kan náà, topic náà ni. O ò ní topic kan náà. Bàbá Mohbad ò jókòó dáadáa, kò wọṣọ dáadáa, kò sùn dáadáa náà ni. Olórí burúkú ẹlẹ́sìn tó yẹ pé njọ́ kan á kan wọ́n kàn jọ́ kan wọ́n ló ti jásẹ̀. Bó o bá dẹ́yìn lẹ́yìn bàbá wọn, bó o bá jáwọ́ tẹ́ni, ọ́ jásẹ̀. Bó o bá jáwọ́ lẹ́yìn bàbá Mohbad tẹ̀ní, ọ́ jásẹ̀. Nígbà Ọlọ́run bá fa ìsanra ọmọ lápá ọmọ lẹ́sẹ̀ kàn án, ṣèbí ń gbòòrò ojú tó ráàyè ara rẹ ni ló fi ń yọnu sọ̀rọ̀ tí ò kàn. Nígbà Ọlọ́run bá sì fi àìlera tẹ̀ kàn, ó jáwọ́ lẹ́yìn bàbá wọn. Kí n bàbá ara ń gbà rẹ̀, kí n bàbá ara gbà rẹ̀ sótì ọlọ́mọ adìẹ pa ni. Kéèyàn tọmọ èèyàn ládìẹ pa gan kò lè tó báyìí, kò lè tó báyìí. Èèyàn fún yẹn ládìváìsì ṣe wá díje, ó ṣe wá di wàhálà tẹ̀ní.
Èèyàn fún yàn ládvice, ó sì wá dìjà, ó di wàhálà tó gun ayé wa mọ́ tó o fẹ́ kú sí. Tẹ́ni bí kú bá sì ń wú ọ̀kú lọ díjú sọdá títì. Mo ti gbé lérè pé orúkú wo ló wù ọ́. Bó bá sì fẹ́ kó kànga ni ó kó dò kó mọ́ bómi lọ kó lúwẹ̀rí káwọn ẹja ó jí ọ́ kó rí káwọn ẹja fi ọ́ sára lóore. Olórí burúkú ẹlẹ́sìn. Wọ́n ń gbé bàbá ìta on the one tí gbogbo ayé ń dunnú. Ìwọ ìkan náà ló kọ́kọ́ ń búlì bàbá ẹ̀, ló ń drag rẹ̀. Tẹ́ni sọ́fún ayé fẹ́ sí ọ ni Ọlọ́run fẹ́ so wá rí Tẹ́ni ní tó ṣẹlẹ̀ sí bàbá yẹn tó fi fojoojúmọ́ gbomijé lójú, tó ń fojoojúmọ́ bá bàbá yẹn ló jẹ́. Ọlọ́run ó gbé bọ̀, ayé ògbèrú ẹ̀kọ́ ọmọlé ní tó fi gba tó fi ń búlì bàbá yẹn dojúmọ́, tó fi ń sọ wípé kò mọ̀ ọ́ ṣe. Tẹ́ni ayé ògbèrú ẹ̀wà káwọ̀ náà mọ̀lé, ayé ògbé ọwọ́ ká ọmọlé wo lórí burúkú. Ìwọ táyé ẹ̀ ti bàjẹ́, aláyé rúnrún, aláyé rúnrún ni ọ́ Tẹ́ni, aláyé rúnrún ni ọ́. Kò sí tí ń dùnú àgbèsí ayé tiẹ̀ náà, kò sí tí ń dùnú gbèsè ayé rẹ̀. Ò ládùn, ò ní dùnú látàárọ̀ dalẹ́ rí. Ìnira ló fi ń lò gbèsè ayé tiẹ̀. Ó wá fi bàbá Mohbad, ó fi ń pa depression tí ń bẹ lára rẹ̀. Ó lè fi bàbá pa depression tí ń bẹ lára rẹ̀ Tẹ́ni. Ó lè fi bàbá yẹn pa depression tí ń bẹ lára rẹ̀. Ìwọ olórí burúkú, ìwọ olórí burúkú títí ẹ ti rún yìí, fi bàbá Mohbad lọ́rùn sílẹ̀. Sóun ló bá tiẹ̀ jẹ́ ni? Ṣé bàbá ló bá tiẹ̀ jẹ́ ni? Ṣé bàbá ló bá tiẹ̀ jẹ́ ni? Tó bá jẹ́ kó a sì bí ọ léra ní sọ òdòbò sí bàbá, bàbá òwò bẹ̀ ni lọ́gbà ayé fi mú ọ báyìí ni kó wí. Ẹ́ fi bàbá yẹn lọ́rùn sílẹ̀ bí ó lóògbé. Ṣé kó kú tẹ̀lé ọmọ ẹ̀? Sóun ló pọ̀ ọmọ ẹ̀ ni? Ṣé kó kú? Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe rí bàbá tínú yín, tínú rẹ̀ ń dùn, kò dùn mọ́ yín nú. Bí ó bá sì dùn mọ́ yín nú, ẹ mu kẹ́míkà, ẹ mu kẹ́míkà, àbí kẹ́ ẹ lọ gbá ìsìdì mu. Etí ò bá ti èyí tó bá ti ní bóun ṣe rí bàbá Mohbad o, inú òun ò dùn, ikú yájẹ̀ sí lọ. Gbogbo yẹn lọ mú kẹ́míkà. Tí ò bá sì mú kẹ́míkà, òdìjú fònà títì. Etí ò bá sì fònà títì, kó kódò kó lọ mọ́ bólúwẹ̀rí sí é. Àbí ó sì wá nira tó bá yẹn tẹ wá dógun ayé mọ́ bàbá ń bàbá. Tí ì bá fẹ́ pé àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí bàbá wọn wò lẹ́yìn ti rí, ẹ ti dé bàbá wọn ó pokùnso. Ẹ ti bàbá kàkà tí bàbá wọn bá sì fi pokùnso, ẹ̀yin lẹ́fà yé lẹ̀ fún Tẹ́ni, ẹ̀yin lẹ́fà yé lẹ̀ fún bàbá wọn, ẹ̀yin lẹ́fà yé lẹ̀ fún. Ọmọ rẹ̀ tí ọmọ rẹ̀ ní ó kọ́kọ́ kú ni, ọmọ rẹ̀ ní ó kọ́kọ́ kú ni Tẹ́ni. Ọ̀kan náà kú ńlọrin, lọ sí analysis lé lórí. Olórí burúkú olófo. Ọ̀kan náà kú ńlọrin. Ìgbésí ayé rẹ̀ náà ta sánsán. Tọ́kì tó wà, ìgbésí ayé rẹ̀ náà ta sánsán. Ilé àbẹ̀rẹ̀wọ̀ bí ilé èkúté kan báyìí náà ló ń gbé, ló wà jókòó lórí social media. Àwọn tó ti dáa fún, tó ti dùn fún, tó yẹ pé ìrandíran wọn ò lè tòsí mọ́, wọ́n wà mọ́ yọnu sí wọn, wọ́n wà mọ́ yọnu sí wọn. Wọ́n tó yẹ kó yẹ kán ní kán ṣàánú, kán dáwó fún, kán dáwó fún wọn. Olórí burúkú, olórí burúkú ẹlẹ́sìn mọ̀sílògbàlà gidi ni agídí lòfin lólé ayé tiẹ̀ náà, agídí lòfin lólé ayé rúgbó. Olórí burúkú kẹ̀ náà ló lọ corona inquest. Olóògbójú ló ṣe bí ó ṣe bí eégún lọ́hún tá a rán ọsẹ. Ó bá sì ṣe ojúlẹ̀ kọ́wọ́ lẹ́gùsì òtí ọkọ̀ sí ẹ̀tì ọmọlé oṣù 7 bọ́yẹ̀ ẹnu ó rọ̀ ṣe bó ló lẹ́fídẹ́ǹsì lọ́wọ́ ni. Ó bá jẹ́ lẹ́gùsì ògbí ọ̀ kó tí ọmọlé oṣù 2 bọ́yẹ̀ ẹnu ó rọ̀. Olórí burúkú, olórí burúkú, olòṣì ẹlẹ́sìn. Ìwọ náà ni wọ́n náà. Àtìgbà tí àjẹ tó ti lọ́wọ́ àyàmúyínká ò ṣe dáadáa, tí wọ́n ti sọ, tó ti complain lórí, àtìgbà náà ló gba ayé ti mú ọ, ló ti ń gbèjà, ló ti ń bú gbogbo wọn. Tẹ́ni tí wọ́n fi ṣọ́ tá ń fún ọ lépè náà, tá ń fún ọ lépè, tá ń fàdánwò kàn án Tẹ́ni, torí ọ̀rọ̀ rẹ̀ sojú lásán, tá ń fi àdánwò kàn án, àtá ń fi àdánwò kàn sóti tí wọ́n sì fi kàn yín nítorí tí ó pọ̀ náà ni ẹnu olórí burúkú rẹ tó mú kí iná ní ọ̀ràn lọ́rùn. Ìwọ lòṣì alábọ̀ ọpọlọ, aláwòkù, aláwòkù. Wèrè gan sàn jù wọ̀ yìí lọ, wèrè sàn jù ọ lọ. Abánirìn mọ́jì ó yẹ ni, kò sẹ́ni tó bá rìn ta títí ẹ̀ dáa, àfi kan bí tí wọn ò dojú rí tí wọn mọ ẹ̀ kó náà ń lo ògo rẹ. Ògo wọn nìkan iná wọn ń lò. Ògo mélòó gan la gbé wálé ayé? Ìwọ tó rí ẹ dàbí orí efele, orí wọn ò ju gbùngbùn lọ, wèrè. Ògo mélòó ló gbé wálé ayé tí gbogbo wọn ń pín mọ́wọ́? Ọ wà lógo rẹ ní ń lò. Àwọn wo nílò ògo rẹ? Ògo mélòó gan ló gbé wálé ayé tí ń lò kí? Olórí burúkú, olòṣì. Wọ́n táyẹ pé o bá wá fún mi tí ó ta ni, àbí kó o wá fẹ́nìkan ẹnìkan nínú gbogbo àwa táwa lórí panelist yìí Tẹ́ni, bó bá lódojú ìjà kọ wá, àwọn ogun ọ̀run ọ̀run ọlọ́run ọ̀run wọn tìrantìran ni Tẹ́ni. Tó o bá nítorí wípé ń tà ń sọ yìí báwa ń jà fún J4M, tó o bá fẹ́ dojú ìjà kọ wá Tẹ́ni, ọlọ́run ọ̀run wọn tìrantìran. Olórí burúkú aládànwò, aládànwò. Òun náà ló lóògùn, òun náà ló lóògùn. Olórí burúkú gùrẹ́sì sáṣẹ ó l'accident tà l'accident wọ iná ló ní ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ jẹ́ pé àwẹ̀ ọjọ́ kan ló gbà ná. Bó bá wá gbàwẹ̀ ọjọ́ 10 nǹkan, àwẹ̀ ní ọ̀hán ní ọ̀pọ̀. Wo lórí burúkú tí wọ́n jẹ́ pé tí wọ́n bá lé ọ̀ǹdì, ó ní fọhùn tí ó ní fọhùn tẹ́ jáde láyé. Olórí burúkú ẹlẹ́sìn.
Ẹlẹ́sìn aládànwò tẹ́ni wá fún bàbá kó o sorí burúkú tó wá fún bàbá wọn tẹ́ni tó wá fún bàbá. Ó rí pé kọlùkọlù bú ó kọlù o, ó rí pé kọlùkọlù bú ó kọlù o. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan tó dẹ̀yìn lẹ́yìn bàbá yẹn? Mo dojúmọ́ mo mọ̀ rò pé ọmọ èèyàn ṣe wá kú kán wá kú tó wá mọ́ fọmọ gbógun ti yàn. Ọmọ èèyàn ṣe wá kú kán tó wá mọ́ fọmọ gbógun ti yàn. Ẹ fi bàbá lẹ̀, ẹ jẹ́ bàbá wọn ló gbèsè ayé rẹ̀, ẹ jẹ́ ó lò ó, ẹ jẹ́ ó lò. Ẹni bá sì ní dùnú bàbá wọn tó ń lọ́rùn kó gbọ̀run lọ. Àti pọ̀ ní ayé náà, òru mú ẹgbọ̀rún lọ, gbogbo yẹn ẹgbọ̀rún lẹ fayé lẹ̀. Lórí burúkú ẹlẹ́sìn, àwọn ẹlẹ́sìn gbogbo, àwọn ẹlẹ́sìn gbogbo tó pé ikú gbóná ní ọ̀pá gbogbo yín náà kọ̀ọ̀kan. Àwọn Wùmí nìkan kọ́ ni ikú gbóná ọ̀pá. Àtẹ̀yìn tẹ́ ẹ̀ bá fi bàbá lọ́rùn lẹ̀, ikú gbóná ni ó pa gbogbo yín. Àtẹ̀yìn tẹ́ ẹ̀ jẹ́ bàbá wọn ó nísinmi, ikú gbóná ni ó pa gbogbo. Orú ikú gbóná kò Mohbad ò fọwọ́ rọrí kú, ó jàporó kú lẹ́yìn náà, jàporó kú ni. Ẹ̀yin olórí burúkú ẹlẹ́sìn, ẹ wò ó, ẹlòmíín sọ̀rọ̀, mo dúró ná.
Madam Comfy.
Thank you so much. Ẹ ṣe.
Madam Comfy.
Wúrà. Ẹ kalẹ́ ẹ, Mr. Láṣẹni.
Ẹ mà kalẹ̀, mo mà kàn sáré ní nǹkan tí màá kàn fẹ́ sáré chip in mà ní.
Ah, ok, ẹ sáré sọ.
Mo máa drop phone number mi, máa fi phone number mi sínú kinní yín. Mo ní ìdí nǹkan méjì. Ẹni tó bá lè nínú àwọn tó wà l'Amẹ́ríkà tó bá lè bá mi get àdírẹ́sì ẹ̀ Kàrímọ́ ní Rhode Island. Ẹ jọ̀ọ́, tẹ bá rẹ́ni tó signify pé ó mọ information ẹ̀, àdírẹ́sì ilé ẹ̀ ní Rhode Island, ẹ jọ̀ọ́, ẹ tán bá wá bá yín, tí bá ti nọ́mbà mi tí bá fi sínú kinní yín, kẹ bá mi fi sí WhatsApp ẹ kinní mi, Rhode Island.
Ok.
And again, ẹlẹ́ẹ̀kejì, mo need information Good Heart, ibi tó wà, bóyá Nàìjíríà ni, bóyá country tó wà, mo need information ẹ̀. Àwọn méjèèjì yẹn, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, please do that for me.
All right.
Because as at àná, mo ṣe àwọn ìgbésẹ̀ kan lé lórí, but PRO Nigerian Police ní kí n gbóhùn, kí n get information. Wọ́n wá ń sọ fún mi pé kò sí Nàìjíríà, so èmi ò wá mọ country tó wà. So àwọn méjèèjì, ẹ jọ̀ọ́, mo need information wọn tó bá ní, ẹ jọ̀ọ́, màá drop number mi sínú kíní yín sìn. So tẹ bá anybody tó bá ti ní, ẹ jọ̀ọ́, ẹ bá mi send ẹ sí WhatsApp mi, ẹ jọ̀ọ́.
Ok, mo ti gbọ́.
Hello, hello sir. Bí ẹ bá tún mú fún bọ̀dà láti wọ́n máa get ẹ̀ níbẹ̀.
Mo ti wo Làtí ń bẹ̀ látàárọ̀ títí, Làtí ò ṣe kinní, mi ò rí Làtí kó àbí ò rí pé ó ṣe program lẹ́nu.
No. No, wọ́n wà live o, wọ́n ṣe o.
No, wọ́n ṣe láàárọ̀, wọ́n àwọn kọ́kọ́ ṣèyẹn kan tó ṣe ti tọmọ tó kú bọ́. Tẹ́ bá sọ síbẹ̀, a máa get ẹ̀ bọ́. Ẹ tún sọ síbòmíì náà, wọ́n máa get tó láwọn míì náà, wọ́n ń wá ibi tó wà.
Ẹ mú mo ń wá ibi tó wà, tó bá ti ibi tó wà. So èmi àti Amẹ́ríkà ìlàjọ wà, kò ń ṣe nǹkan tó lè ṣe tó lè ṣùgbọ́n ti ní wọ́n ti ní wọ́n ó lọ gbé fídíò mi bí mo ti ń jónú church pé èmi ṣe tẹ camera down, ó dẹ̀ post ẹ̀ sórí.
Ẹ ayé ẹ̀ ṣe tó fẹ́ bàjẹ́ nìyẹn.
Ẹ ayé ẹ̀ tó fẹ́ bàjẹ́, èmi àbàbà jẹ́. Mo promise màmá ẹ̀ lẹ́nu, mo promise wọn pé màá bá ba ilé ayé ẹ̀ jẹ́. Ignorant yẹn, ó máa ba ilé ayé ẹ̀ jẹ́. Amẹ́ríkà lájọ wà, so tó bá ṣe pẹ̀lú gbogbo àwọn èèyàn.
Àtẹ bá lè bá wa ṣe, ó máa dá o.
Ó ti ṣiṣẹ́, so àdírẹ́sì
Ó máa dá, àwa náà máa fàdúrà ràn yín lọ́wọ́.
Àdírẹ́sì ẹ̀ mo ní ìdẹ́jọ́.
Òbòyálé.
Ẹ ṣe ìyẹn, mo ní kí n sọ fún yín, ẹ ṣe.
Ok, all right. Àwọn èèyàn náà dẹ̀ ti ń gbọ́n sìn, so tó bá ní àwọn tó ní àdírẹ́sì yẹn, wọ́n máa send ẹ̀ sí mi.
Ẹ ṣe.
Yes.
Mo ti forward gbogbo nǹkan tó ṣe wá bí ṣe wà bí mo ṣe kúrò lọ́dọ̀ lọ́ọ̀yà mi bíbá ẹni, mo dẹ̀ fi hàn. Ìyẹn dẹ̀ jẹ́ kó yé mi pé this is criminal offence if anybody can do this. So nǹkan mo kàn need ni, New York lèmi wà, wọ́n ní Rhode Island ló wà, so mo dẹ̀ need information ẹ̀ gan gidi. Wọ́n ní àdírẹ́sì ibi tó ń gbé, wọ́n ní àdírẹ́sì ibi tó ń gbé tẹ́lẹ̀ náà ní. So mi ò dẹ̀ gba ohun tí mo pè wọ́n ní kinní bẹ̀, mo kàn need ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ help mi, ẹ jọ̀ọ́.
Bọ́ ẹ lè fi tú nọ́mbà ẹ̀ get ẹ̀ náà.
Èmi ò mọ nọ́mbà yẹn, I don't have
Nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ bọ̀dà láti.
Ẹ máa wo àtàárọ̀ náà mo ti fi ń wélé àwọn èèyàn tí ń bá mi ṣe àwọn máa lọ wo láti ń sìn.
Ẹ máa get ẹ̀, ok, ẹ ṣe.
Yeah.
All right.
Ẹ ṣe.
Yes. Ó ga.
Ẹni ọmọ oníke olórí.
Vengeance, vengeance, ẹ kalẹ̀.
Ẹ kálẹ́ o.
Yes.
Ẹ pẹ̀lẹ́ o.
Yes.
General Kofi, God bless you. All the generals and the gladiators, God bless you too. Ẹ kú àtìlẹ́yìn. Eléyìí tó lọ ń ṣe fún General Emperor Joseph Aloba kò ní jẹ́ àṣemọ́ o.
Àmín.
Òkè òkè òní wọ́n máa lọ agbára Jésù. Baba has become a global phenomenon. Baba is now a global ambassador. Baba is no longer a local product. God that has lifted up his hands will continue the good work in his life. This is 2025, and Baba has started 2025 on a high note. We believe God is in justice for Mohbad, and this 2025 shall be a year of justice for Mohbad in the mighty name of Jesus. I want to say, kò nídìí kí ṣe eré lè tẹ gbé sórí kíní yìí. Eléyìí ò kì í ṣe èèyàn, ẹranko ni. Inú igbó lẹ kó máa gbé, kó máa bá wọn kìnìún, kó máa bá wọn ọ̀bọ, àwọn ìnàkí, àwọn ejò, àwọn léyẹ kí yẹn lọ máa bá gbé.
Former name, I don't even know.
Kò yẹ láwùjọ. You understand?
I don't know.
Báwọn ṣe ń pariwo.
Ó yẹ kán lè Google ẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá ń jà sọ.
Tán bá Google ẹ̀, wọ́n lè lọ rí.
Wọ́n ṣe ń pariwo lẹ́pẹ̀rẹ̀ Joseph Alọ́ba ni wọ́n ń lọ sókè. So ariwo lásán lásán nírú àwọn bíi elétẹ gbé sẹ́yìn yìí, ariwo lásán ló ń pa wọ́n. Ní ẹni tí ó bá nírú ẹni kò lè mọyì ẹni. Mo sọ pé bàbá tiẹ̀ gan-an, bàbá tiẹ̀ ò ṣoríire kan gbòógì láyé ẹ̀. Wọ́n gan fún ara ẹ̀ náà, wọ́n gan fún ara ẹ̀ ò ṣoríire. Mi dẹ̀ ṣọ́ọ̀bù yóò bí ọmọ gan náà tó ṣoríire. Ṣe wá sọ fún mi, kí ni àwọn nǹkan yìí gangan tó wà ní, kí ni àwọn nǹkan yìí gangan tó wà ní láìpẹ́ tó fẹ́ máa ràgàbò? Kò sí, kò sí. Títí ẹ ti bàjẹ́ ni tó fẹ́ máa sọ pé títí ẹ bá ti bàjẹ́, kó má kó nọmọ títí wa. Títí eléyìí gbé sẹ́yìn yẹn, ó ti bàjẹ́, títí ẹ ti jóná. Tó kò ní kankan, kò ní kankan tó fẹ́ máa ṣe, kò sí nǹkan tó máa ṣe láyé ni kó máa gbé, kó máa fi ètè òkè, kó máa fi pati, kó máa fi pàdé tìsàlẹ̀, kó máa ṣẹnu jàbàlà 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 jàbàlà. Èyí sì iṣẹ́ tó wá ṣe, kò sí iṣẹ́ tó wá ṣe. Àwọn ní evidence sọnù nìyẹn. Nígbà tí wọ́n ti rí evidence tán, tí wọ́n ti tà fún bàbá Liam, tí wọ́n ti tà, tí wọ́n ti gbowó, wọ́n jáde, wọ́n tún wá ń sọ jákujáku. Well, in 2025, the gladiators and the generals, we are on the move. The government of Lagos State, they must tell us what happened to Mohbad. The police in Lagos State, they must tell us what happened to Mohbad. Mohbad lawyer must tell us what happened to Mohbad. Adura must tell us what happened to Mohbad. Daosha must tell us in this 2025 what happened to Mohbad. Spending must gbẹnu sí mic pé kí ló pa Mohbad. Hmm? Ìyá Mohbad must gbẹnu sí mic pé kí ló pa Mohbad. Karimo, a woman of seven colours. I used to hear somebody with seven colors of clothes. Yes, I used to hear a cloth of seven colors. I've never seen a woman with seven colors. Karimo, a woman with seven colors, must gbẹnu sí mic. Bóyá ní Nàìjíríà ni o, àbí lókè òkun tó wà yẹn, she must gbẹnu sí mic. She must tell us kí ló pa Mohbad, kí ló mọ̀ nípa ikú Mohbad. Ó gbọ́dọ̀ sọ fún wa nǹkan tó rí sọ́bẹ̀ tó fi wá wọ ọwọ́, nǹkan tó mú tó fi lọ yá owó eléèlé $20,000 tó fi sá lọ Nàìjíríà láti lọ gbé Wùmí jápa. Wùmí must come and Mohbad, Karimo must tell us now. She must tell us bí midazolam, because àwọn kan sọ wọ́n ní wọ́n rí midazolam nínú ara Mohbad. Midazolam, Tí wọ́n ta ní Nàìjíríà. Bí Midazolam ṣe di ara Mohbad, Karimo mọ̀ gbẹnu sí mic náà. Karimo mọ̀ jẹ́ kó yé wa. Ó ní láti jẹ́ ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ikú Mohbad, bí wọ́n ṣe pálápàá sínú tí wọ́n gba ẹ̀mí lẹ́nu ẹ̀. Karimo mọ̀ sọ fún wa náà. Lọ́dún 2025, Wùmí ó gbọ́dọ̀ kà bí ẹyẹ bàkà ní 2025 yìí. In 2025, bàbá Liam ó gbọ́dọ̀ sáré kó gbàgbé pátá ẹ̀ sáàfin. Bàbá Liam must run without his sneaker. Yes, ó gbọ́dọ̀ sáré without the pátá, ó gbàgbé pátá sáàfin, kó sáré kábàkàbà, kó kẹtàn sáré. Wọ́n ní àgbà tí ò bá di kẹrùn sọ̀rọ̀, wọ́n ló máa ń kẹtàn sáré ni. Bàbá Liam tiẹ̀ kò lè kẹrùn sọ̀rọ̀, ó gbọ́dọ̀ kẹtàn sáré ní 2025 yìí. Kékeré kọ́ ni. All of them, they must run helter skelter, they must run panty panty, they must be panting for their life while running 2025. Everybody ló máa gbé sáré. Sansitu has taken over. All of them, they are in trouble. Àtẹlẹ tó ní pé ẹnìkan ló ní kò ń ṣe environment, ẹnìkan ló ní kò ń ṣe kíni kankan, all of them, they will come around and tún ẹjọ́ yẹn tò. Wọ́n wá tún ẹjọ́ rò in 2025 yìí. Wọ́n ò mọ anything, wọ́n ò mọ nǹkan kan. Eléyìí tó tarun á keep irun tó máa lọ tà lẹ́wọ̀n, á lọ ta irun ẹ̀ tó kù. Business irun tó ti start, business irun tí Wùmí ti start yẹn, á lọ ta ilé tó kù nínú ẹ̀wọ̀n, ó máa lọ tà fáwọn tó wà nínú ìwọ̀n náà. Yes, when it gets to a time, even Baba Liam ó máa wò pé tí iná bá ń jó ọmọ ẹni tó bá ń jó ni, tara ẹni la kọ́kọ́ máa ń pa. Àwọn wò pé Wùmí má bà tèmi jẹ́ ní 2025 yìí, Wùmí máa di liability fún Baba Liam, nítorí kò ní fẹ́ kó gbadé lórí òun. Tí ó bá dẹ̀ sọ́ra, Wùmí òun ló máa gbadé lórí ẹ̀ ní 2025 yìí. 2025 yìí, 2025 yìí, ó máa le gan fún àwọn tó pa Wùmí o àti àwọn tó pa Mohbad. Ó máa le fún wọn o. Àti Lagos State government, 2025 yìí kò lè rọrùn fún wọn o. Ọlọ́run máa gbé wọn sáré gidi ni o. Ọlọ́run máa nà wọ́n lẹ́gba àtòrí àtòrí lójú mẹ́fà. Ọlọ́run máa nà wọ́n ní 2025 yìí. SMS lọ́lọ́ máa fún wọn, severe maximum ṣíṣí ọlọ́lọ́ máa fún àwọn tó pa Mohbad àti gbogbo àwọn tó pa tó ń support wọn lọ́dún 25 yìí. Ó máa le fún wọn o, ó máa le fún wọn kó máa múra sílẹ̀ o. Ilé tó bá mú gbẹ́ ṣe kó lọ máa sá o. Ilé tó bá mọ̀ fọ́ pa kó lọ máa pa o. 2025 yìí, ọdún ẹ̀san òun ni fún wọn, ọdún ẹ̀san òun ni fún àwọn tó pa Mohbad 2025 yìí. A lè fún wọn, a lè fún wọn, a lè fún wọn. Ojú máa ti gbogbo wọn ní orúkọ Jésù ni. Ẹ̀mí Mohbad kò sí fi wọ́n lọ́kàn balẹ̀. Omi ara wọn ní 2025 yìí, ó máa lòdì ní lára wọn o. Ẹ̀jẹ̀ ara wọn ó máa ní cancer ní 2025 yìí. Mùdùmùdù ara wọn ó máa kọṣẹ́ in 2025. Egungun wọn ó máa ní osteoporosis ní 2025 yìí. Ó máa jẹ ní 2025 yìí ni. Gbogbo tí wọ́n fi ń ṣèyàn pátá, òun lọ́ba adániwáyé, ọba aláyélúwà gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ọba tó máa ń fọba jẹ, gbogbo tó máa fi ń ṣèyàn, òun lọ́lọ́ máa gbà lára wọn ní 2025 yìí. Ọkàn wọn ò lè balẹ̀, ìsinmi ó máa jìnnà sí wọn ni. Wọ́n ní ewé ojú omi kì í nísinmi. Gbogbo àwọn tó pa Mohbad, wọn ò ní nísinmi. Yorùbá bọ̀, wọ́n ní ó balẹ̀, ó balẹ̀ báyìí ní labalábá máa ń wọgbó. Àní pé gbogbo àwọn tó pa Mohbad, ó ń balẹ̀, ó ń balẹ̀ báyìí ní wọ́n fi máa sá wọgbó. Lágbára Ọlọ́run, ọkàn wọn ò ní balẹ̀ ọ. Lágbára Ọlọ́run, ọkàn gbogbo àwọn tá à ń ṣe justice yìí ní inú kan, ọkàn wọn máa balẹ̀ lọ́dún 25. Lọ́dún 25 yìí, gbogbo àwa tá à ń fi ọkàn kan ṣe justice for Mohbad yìí, tá à ṣe nítorí owó, tá à ṣe nítorí nǹkan méjì, tí a gbowó lọ́wọ́ bàbá Liam, tí a gbowó pamọ́ lọ́wọ́ PS, tí a ṣe kínní, Ọlọ́run ó máa dá wa láre 2025 yìí. Gbogbo eléyìí tó jẹ́ tiwa náà, bá a ṣe ń jó láti jà fún bàbá Mohbad àti Mohbad, eléyìí tó jẹ́ tiwa náà, Ọlọ́run ò ní fi falẹ̀ o, Ọlọ́run máa jà fún wa. I just wanna say thank you all for all you do. I want to energize you to remain firm, to remain immovable, to remain stand and to become resistant, become resilient and resistant in this cause of justice. It takes the strength of God to move on. And I pray that the strength of God shall abide with every one of them, every one of us. In everything we do, it is important we keep mentioning it pé Wùmí òun ló pa Mohbad o. Let us echo it beyond the space of social media. Let everybody know that Wùmí Cynthia Adébánjọ òun ló pa Mohbad, kì í ṣe abẹ́rẹ́, kì í ṣe anybody. Ẹ kí Sanwó-Olú kó máa gbọ́, kí gbogbo pátá kó máa gbọ́, Wùmí ló pa Mohbad. Tààrọ̀ ni ò bá dẹ̀ wálé, Oníkòyí kò ní sinmi ogun o. Tí Wùmí ò bá dá, tí ò bá yọ fún ikú Mohbad, kí wọ́n bá rò bẹ́ẹ̀, wọ́n máa ní sinmi o ní Lagos State lórí ikú Mohbad o. Kí wọ́n gbàgbé ẹ̀, wọ́n gbàgbé ẹ̀, sinmi máa jìnnà sí wọn ní. Wùmí must go down for killing Mohbad. God bless you all. God bless you all. God bless you all. Thank you very much.
Thank you, Vengeance. Thank you, Vengeance. I've been saying it times without number that Wunmi was the one that killed Mohbad. And her sister Karimo was part of the buying. Karimo too was part of the buying. So no doubt about that. So it was Wunmi that kpied Mohbad. Wunmi kpied Mohbad. Yes, so nothing, nothing more, nothing less. Wunmi kpied Mohbad. Thank you.